Ọlọ́run Elédùmarè, mọ́mọ́ jẹ́ kábíamọ́ fòbò jóná. Ọlọ́run Elédùmarè, mọ́mọ́ jẹ́ kí abiyamọ fokó jóná. Typical example of fowó jóná, fowó jóná, fomi ara jóná, fi òógùn ara jóná, òun lẹ máa máa wò ó ṣe máa gbọ́n sìn. Courtesy of Oríyọmí Hamzat. Ibẹ̀ mo ti lọ rí fídíò yìí. Mo fẹ́ wọ̀ capas. Kíní kan ní rárá, don wà capas. Ọ̀rọ̀ ńlá lélẹ̀. Káì. Ọlọ́run má jẹ́ àfòbò jóná o. Ọlọ́run má jẹ́ àfòbò jóná o. According to obìnrin yẹn, ó ní irú ẹ̀sìn wo rèé? Irú ẹ̀sìn wo rèé? Kábíamọ́ bí ọmọ, kí ọmọ yẹn nítorí ẹ̀sìn tó gbà. Èmi ò ní dárúkọ ẹ̀sìn kankan o, mi ò ní dárúkọ ìjọ kankan. But whatever the case may be, tó bá jẹ́ pé Ọlọ́run náà lẹ́ ń sìn tọ́rọ̀ fi di báyìí, ó ku ẹ̀yin, ó ku Ọlọ́run. Tó bá jẹ́ pé Ọlọ́run náà lẹ́ ń sìn, lẹ fi da orí àwọn ọmọ rú báyìí bí wèrè báyìí. Ó ku ẹ̀yin, ó ku Ọlọ́run, ó ku ọjọ́ tẹ́ sùn. Ẹ gbọ́rọ̀ tóbìnrin yìí sọ yẹn, ẹ gbọ́rọ̀ tóbìnrin yìí sọ. Ọmọ lọ school, kí ìyá mú sweat. Owó onírú, owó onírú, ìyá àgbàlagbà. Ká wá ní irú ọmọ sọnù báyìí níyà yìí, ká nírú ọmọ yẹn nìkan ló bí. Ṣé ìyá yìí kò ti fòbò jóná báyìí? Ta ló fẹ́ ṣàánú ẹ̀ lọ́jọ́ alẹ́ báyìí? Ta ló fẹ́ ṣàánú ẹ̀ lọ́jọ́ alẹ́ báyìí? Á dẹ̀ lọ fẹ́rú ọkọ tiẹ̀ náà ló máa fẹ́. Ó máa fẹ́rú ọkọ tiẹ̀. Ọkọ tó sọ wípé òun ní dọ̀bálẹ̀. Ṣé ọkọ tó dọ̀bálẹ̀ kó kíyà, kó kí bàbá ìyàwó? Òun ló máa gbọ́ bùkátà ìyá ìyàwó. Òun ló máa gbọ́ bùkátà bàbá ìyàwó. Typical example of fòbò jóná. Ọlọ́run má jẹ́ ká fòbò jóná. Irú ẹ̀sìn wo rèé? Àwọn wo rèé? Ẹ̀yin wo rèé? Ẹ̀yin dà? Ọmọ lọ school, ó ní ò ní serve torí pé kí ni, ó ti lọ gba wèrè mẹ́sìn. Nítorí pé kóun bá serve, òun ó wọ̀ gbà, òun ó wà wò. Àìmọye àwọn tó ń wọ síkẹ̀tì lórí service. Lẹ́yìn ìgbà tó wá ṣe yẹn tán, kò ka mọ̀mọ́ rẹ̀ kún as mọ̀mọ́. Ó ti wò ó pé ordinary person. Mọ̀mọ́ yẹn ló ná òun. Ẹ gbọ́rọ̀ lẹ́nu mọ̀mọ́ yìí. Abiyamọ, ẹ ní fòbò jóná o. Ẹ ní fòbò jóná. Láti ìsín lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní wise up. Irú àwọn wo lọmọ yín tẹ̀lé? Ẹ rán ọmọ yẹn ní school, irú àwọn wo ló ń tẹ̀lé? Kó tó di pé wá di rubbish báyìí, á ti mọ gbọ́wọ́ kọ́wọ́. Ẹ dẹ̀ ti mọ fi Ọlọ́run kọ́ lọ́rùn. Bí èpè, bí èpè, bí gbogbo ẹ̀, bí gbogbo ẹ̀, lẹ ti máa fi kọ́ lọ́rùn. Ẹ ti máa, yes. Ẹ tún wá watch out irú ọkọ tí wọ́n fẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, mi ò mọ irú ẹ̀sìn náà o. Àwọn òde kan wà, àwọn wedding kan wà. Tẹ́ ẹ bá careful, tẹ́ ẹ bá lọ wedding, tẹ́ ẹ bá ń bọ̀ wálé, ẹ lè kọsẹ̀. Ẹ lè kọsẹ̀ tẹ́ ẹ ṣubú sí títì. Nítorí bí ìbànújẹ́. Why the wedding? Tó bá jẹ́ pé ìbànújẹ́ lẹ fẹ́ fi hàn àwọn èèyàn, ẹ má ṣe wedding, ẹ má call for wedding. Ẹ jẹ́ kí yẹn wà nínú, mi ò mọ orúkọ ìjọ yẹn o. Ẹ jẹ́ kí yẹn wà nínú doctrine yín pé ẹ ní máa ṣe wedding. Ẹ ní máa ṣe wedding, ẹ kàn ẹ gather sínú ilé. Tó bá yẹ wò yín gan, ẹ má san sàdáàkì, ta lẹ ń san sàdáàkì fún gan? Ẹ má san sàdáàkì, kò necessary. Ẹ sáà tí obìnrin tẹ́ bá ti fẹ́ fẹ́, ẹ sáà ti mú wọnú ilé káwẹ̀ yìí. Nítorí ẹ̀yin ò mọ̀ pé dọ̀bálẹ̀ tẹ́ ń dọ̀bálẹ̀ fún ìyá ìyàwó, fún bàbá ìyàwó yẹn, ẹ̀yin ò mọ̀ pé òun ni the most important sàdáàkì ni. Ọmọ tí yóò níyà tọ́ láti kékeré, ẹ wá fẹ́ mú kúrò lọ́dọ̀ ẹ̀, ẹ wá ní keep with respect. Ẹ ti bẹ́ẹ̀ bákan náà dẹ̀ ni ẹ ṣe ìwúlò as ọkọ. Ẹ ṣe ìwúlò as ọkọ. Because ẹ̀yin tẹ́ ẹ̀ kíyà properly, òun ni wọ́n ní kẹ́ ẹ mú owó àwẹ̀ wá, owó ìṣínu, owó ẹran ọdún, òun ni wọ́n ní kẹ́ ẹ mú wá. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ ní mú wá. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ mú wá. Ẹ tẹ̀lé wọn lọ wedding báyìí, wọ́n mọ̀ fọwọ́ gbérí ni. Wọ́n káwọ́ sọ́wọ́, wọ́n káwọ́ sórí bí ẹni pé nǹkan kan ṣe wọ́n. So therefore, tó bá yẹ pé ẹ fẹ́ máa make àwọn èèyàn sad with your wedding, ṣó yé yín, ẹ má ṣe wedding mọ́. Ẹ bá ti rí obìnrin, ẹ fà á lọ, ẹ mú lọ káwẹ̀. Ẹ kàn kọ lẹ́tà sáwọn òbí ẹ pé a ti mú ọmọ rẹ lọ o, a ti fẹ́. Because kí ni àǹfààní? Ẹ ní kúnlẹ̀, ẹ ní ṣe gbá, ẹ ní ṣàwo, owó orí ò tinú pé ẹ ti mọ dictate. Ẹ má fẹ́ kan ṣe wedding yẹn mọ́ kó tán. Ẹ̀yin ẹ gbọ́rọ̀ lẹ́nu obìnrin yìí, àánú abiyamọ sì ṣe yín. Ẹ̀yin abiyamọ ayé tó wò mí lọ́kùnrin lóbìnrin, ẹ ní irú eléyìí o, ẹ ní firú eléyìí gbà. Ẹ wá máa wo the worst thing, the worst, because mi mọ̀ bóyá mo load yẹn.
The worst thing, Oríyọmí Hamzat, thank you for the video. Wọ́n wá ní òkè àǹtí wa o, Aisha o, ẹ sọ ọ̀rọ̀ díẹ̀ o. Ó ní voice òun is not for the public. Ó kọ síbẹ̀. Ẹ̀rí wa, ìwà ọ̀daràn, ìwà ọ̀daràn. Your voice is not for the public, ṣùgbọ́n o mọ mọ̀mọ́ rẹ náà, o mọ fóònù onífóònù kó, o mọ bó ṣe sá lọ. Ìwà ọ̀daràn. Táwọn kan bá fẹ́ dáràn, abẹ́ ibi tí wọ́n mọ sá sí náà lélẹ̀. Wọ́n wá ní òkè o, ìgbà tó jẹ́ pé o sọ pé your voice is not for the public, ó yá, kọ́ tí bó ti kọ́ ta lákọ̀ọ́kọ́. Ó ní nísìn gan òun ò lè kọ̀ nǹkan mọ́, her writing is not for the public. Ẹ rí i pé ìyẹn ti di nǹkan. Ìwà olè nìyẹn, ìwà olè, ìwà olè. Tẹ́lí Clifford Orji, nígbà tí wọ́n gbá mọ́ lọ́jọ́ kíní àná, kí ló sọ? Ó lóun òun wèrè lòun, so therefore kò wà right mind láti sọ̀rọ̀. Irọ́ tí wọ́n pa náà nìyẹn. Gbogbo yín pátápátá, Ọlọ́wọ́ á mú yín, Ọlọ́wọ́ mú yín. Ẹ jìnnà sọ́hún, ẹ jìnnà sọ́hún, ẹ kó sì lọ, ẹ kó sì lọ. Ẹ má jẹ́ kí ẹ̀sìn sú wa ṣe. Ẹ kó sì lọ, ẹ kó rí burúkú lọ, ẹ kó rádaràdá tó ṣe yín lọ. Ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Ọlọ́run dẹ̀ bí yín léèrè because ẹ mú sú wa ni. Ẹ mú abiyamọ ṣe, ẹ mú sú wa. Ẹ mú abiyamọ ṣe fọkùnrin, ẹ mú sú wa. Ẹ mú abiyamọ ṣe fọbìnrin, ẹ mú sú wa. Kí ló ń ṣe yín kẹ̀? Kí ló ń ṣe yín? Gbogbo nǹkan tẹ́ bá ṣe lẹ́ máa gbà. Gbogbo nǹkan tẹ́ bá ṣe báyìí lẹ́ máa gbà. Lọ́jọ́ gbígbó yín, ẹ sun ẹkún, ẹ sun ẹ̀jẹ̀, because èèyàn kan kò ní dúró tì yín pẹ̀lú ìwòrí burúkú tẹ́ ra wọlé tẹ́ sọ pọ́lọ́ ní. Ibo lẹ ti rí? Ibo lẹ ti rí? Ibo lẹ ti rí? Ẹ ìyá yẹn ní ẹ̀sìn wo rèé? Ẹ̀dẹ̀ mú àwọn èèyàn bú ẹ̀sìn, ẹ mú àwọn èèyàn kọlu ẹ̀sìn alálùbáríkà, ẹ̀sìn wa, ẹ̀sìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ mú àwọn èèyàn kọlu ìka èèyàn. Get out.
Pé tó lọ́ọ̀rẹ́ bojú àfírà, lọ́ọ̀rẹ́ bojú, lọ́ọ̀rẹ́ sí ojú tá a fi ọlọ́kọ síbi tí ìbá lọ́kọ ní ma sọ pé ìmọ̀ bojú só ti bọ́ọ̀lì ọkọ fún ara rẹ ni. Sọ ní sáàfù ni tó jáde yunifásitì ọjọ́ tó sáàfù, Ọlọ́run lè sáàfù o, torí pé òun lọ ṣòkòtò, òun sì gbọ́dọ̀ wọn bẹ́ẹ̀ rí, kò sí inú ẹ̀sìn àwọn. Mo ní ta lẹ́sìn èfò ṣébi tó fi sọ fún mi rè bẹ́ẹ̀ sẹ́ ní kìkúnlẹ̀ kìkúnlẹ̀ kí bàbá, kìkúnlẹ̀ kíyà ibi ẹ̀sìn burúkú tí wọ́n lọ rí gbá ní ìsìnkú lẹ́yìn òsè bínú. Àbúrò ẹ̀gbọ́n mi ní pé kí n họ́ọ̀gẹ̀ kí wọ́n bá bínú sí, mo sì họ́ọ̀gẹ̀ àmọ̀dé náà lé ọ̀nà mi wọ pápẹ́lẹ́sì ni. Yes, mo ní evidence. Ọ̀nà mi ti ń nà mí mọ́ gírí. Tẹ́ ẹ bá rí bíbà yìí, ọmọ tí mo bínú ara mi ni, tí mo fi gbogbo ògùn ara ògùn mi rán lọ sí ilé ìwé alájí bọ̀dẹ̀ lásìkò àbí o ti Bẹ́ẹ̀ bọ́ sọ alájí débi wípé ọ sá ọ ó mú set ìyàwó bọ̀dá mi, torí mo ti sí set rẹ̀.
Ó nà yín?
Tó bá ti yé má ti text message sínú set báyìí, kò ní gbọ́ nǹkan fún mi mọ́. Inú wa máa rúwájú mọ̀ sí tí ó yẹ kó ṣe sí mi. Àbí o ti yẹ alájí, mo sá sí set rẹ̀, ó sá sí set mi, ó sì set ìyàwó àbúrò ẹ̀gbọ́n rẹ̀, ó sì set ẹ̀gbọ́n mi, ìyàwó ẹ̀gbọ́n mi. Mo sá tira kàmú gba set mi lọ, torí evidence bẹ nínú set mi tí màá kókó fi set àyòkù lẹ bó ṣe fọ fence nu. Máa ń pariwo olè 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 tó ti mú set mi lọ. Mo sábà mú ọ lẹ̀, bá gba set mi lọ́wọ́ rẹ̀, ó bá sá lọ. A bá lọ report ní police station ní olè òwe tiger.
Ṣé ẹ ní evidence pé Aisha na màmá lóòótọ́?
Ṣé kí n sí set mi kí n fi hàn yín, torí pé kí n pa set ni?
Àìtán fún yín, ẹ tán fún.